Àtọ́là tó pè àlàáfíà lọ́pọ̀lọpọ̀.
Ìkẹ́ àtọ̀là tó
Ìkẹ́ àtọ́là tó pè àlàáfíà lọ́pọ̀lọpọ̀.
àlàáfíà lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́ba gbogbo kábíyèsí wa nílẹ̀ Yorùbá pátá. Ẹ̀làbọ̀rọ̀ ẹ̀làbọ̀yé o, ẹ̀làbọ̀yé bọ́ ṣiṣẹ́.
Làbọ̀ ṣiṣẹ́.
Ogbó ató a súre wòrìwòfún.
Wáàsí wa dálé lórí tèní ajáná sí ẹgbọ́n sókè.
Wọ́n ní nǹkan tí wàá sí wa, àwọn bàbá wa ìmáàmù gbogbo ilẹ̀ Yorùbá, general ìmáàmù gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n ní nǹkan tí wàá sí wa dúró lé lórí lẹ́ni ni pé
Muhammadu tó jẹ́ òjíṣẹ́ Allah ń sọ fún wa pé
wọ́n ní Muhammadu tó jẹ́ òjíṣẹ́ Allah àti Saudi Arabia,
ó ní àwọn tí wọ́n jẹ́ Muslim tí ẹ gbọ́dọ̀ ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀.
Ó ní àwọn tó jẹ́ mùsùlùmí òdodo tẹ́ ẹ bọ́ lọ fi ẹ̀jẹ̀ wọn yíyé pẹ̀.
Ó ní Muslim tó bá gbà pé kò sí nǹkan míì láti sìn àyàfi Allah.
Ó ní gbogbo mùsùlùmí òdodo tó bá gbàgbọ́ lórí ìsìgìdì Allah tó ń chain mọ́nú Kaaba ajogun burúkú pé kò sí nǹkan míì lẹ́yìn Allah, òun nìkan ní
Ó ní ẹ gbọ́dọ̀ pa, ẹ gbọ́dọ̀ ta ẹ̀jẹ̀ sílẹ̀.
Ó ní ẹ bọ́ lọ fi ẹran rẹ̀ yíyé pẹ̀.
Ó ní àmọ́ yìí tó bá ṣe àgbèrè tẹ́ bá ká mọ́ bẹ́ẹ̀.
Bàbá wa general imam gbogbo ilẹ̀ Yorùbá ní mùsùlùmí òdodo tó bá ṣe àgbèrè tó mú kan mọ́kan,
Muhammadu ní kẹ́ ẹ lẹ́ lókò pa.
Ẹlẹ̀ ló kò pa.
Ẹ lẹ́ lókò pa.
Ló kò pa. Muhammadu ní ẹ̀jú ló kò pa.
Muhammadu tún wá tẹ̀síwájú, ó wá ní èyí tó bá pààyàn.
Rọ̀ṣúlù láì tó wá rìnrìn àjò síwájú, ó lẹ́ni tó bá tó wá pààyàn.
Ó ní tí ò mọ̀ọ́mọ̀ ó ní kẹ́ filẹ̀, àmọ́ tó bá mọ̀ọ́mọ̀ ẹ pa ẹni náà padà.
Wọ́n nínú ẹ̀yin mùsùlùmí òdodo, èyí tó bá pààyàn tí ọmọ ọmọ pa, tó ṣe mistake pa, kẹfílẹ̀ kọ́mọ lọ láyọ̀ àtàláfíà.
Ṣe rí pé ó ti di ìpele méjì? Ṣe pé ó di ìpele méjì ta kà ìpele kẹta tí Muhammadu sọ fún wa.
Wọ́n ní ìpele kẹta tí Rọ̀ṣúlù láì sallallahu alaihi wasallam àti Sáúdí tó.
Muhammadu ní Muslim ará sálámọ́sí tó bá lóun ò ṣe Ìsìlámù mọ́, ó ní ẹ pa.
Ó ní mùsùlùmí òdodo tó já, tó ti gbọ́n, onítọ̀bá lòun ò ṣe Ìsìlámù mọ́ ní kẹfẹ́rẹ́ yìí yé pẹ̀.
Èyí tó júbà ìwòrò, ó ní kẹ́ pa.
Wọ́n léyìí tó bá júbẹ̀ ìwòrò kẹlù pa.
Ajánásí, ẹ máa sọ fáwọn èèyàn tá a bá wá ń rẹ́ni tó ń sọ pé ẹ kò sí pípa nínú ọ̀rọ̀ Ìsìlámù, kẹ́ tẹ̀ mọ́ wọn létí dáadáa.
Wọ́n ní ẹni tó bá wá sọ pé Boko Haram àti inú Ìsìlámù kan náà ti jáde, Alikaida Ìsìlámù kan náà ń ṣiṣẹ́ fún tó ń pààyàn ojoojúmọ́, wọ́n sọ̀rọ̀ àwọn dàtẹ́ńdà. Wọ́n ní Saddam
Tẹ́ bá fẹ́ rí níbi tí a ti ka ìwé yìí ní Sunan Abu Dawud.
Wọ́n níbi tá a ti ka ìwé yìí ní Sunan Abu Dawudu
4353.
4353.
Fún ìdí tá a bá rẹ́ni tó ń sọ pé àwọn pààyàn lé Haúsá, Muhammadu ò mọ̀ ń pa ẹ̀, ẹni tó bá fi Ìsìlámù lẹ̀ wọn ò ní kọ́ pa.
Wọ́n ní fún àwọn tí wọ́n sọ pé àwọn tó ń pààyàn ń sá ilé Haúsá, àwọn Boko Haram wọ́n ṣe mùsùlùmí, wọ́n ní irọ́ ni o, Muhammadu ló lẹ́ni tó bá fi Ìsìlámù
Kí wọ́n lọ máa mọ̀ dáadáa pé nǹkan tí Rasulullah òjíṣẹ́ Allah sọ fún wọn ni wọ́n ń ṣe.
Wọ́n ní daily job Muhammadu àtàlá ni o.
Ẹ jẹ́ àwa tẹ̀síwájú, tá a bá rẹ́ni tí kò gbàwẹ̀ nígbà àwẹ̀, àwọn ìdí kọ̀ọ̀kan tó jíṣẹ́ wọn òjíṣẹ́ Muhammadu fi ní kó gbàwẹ̀ lára, a máa sọ díẹ̀ ráńpẹ́ fún wọn.
Wọ́n ní tabarẹ́ni tí ó gbààwẹ̀ nígbà Ramadani, àwọn ìdí kọ̀ọ̀kan tí Muhammadu fi ní ó lẹ́tọ̀ọ́ àti bọ̀lọ̀ gbààwẹ̀.
Torí nígbà ayé Muhammadu Rasulullah ebi pákú ni kò róúnjẹ jẹ.
Kábíyèsí Elédùmarè. Wọ́n nígbà tí Rasulullah fi ń lò gbà á, ebi ńjọ́ tó rí jẹ, ńjọ́ tí ò rí jẹ lọ́pọ̀ jù.
Àánú mi ṣe Muhammadu.
Ọmọ tí ò níyà kì í dé gbọ́.
Àánú mi ṣe.
Mo lè fẹ́ mọ sọ.
Kò róúnjẹ jẹ, ó wá padà wá sọ pé wọ́n ti máa ń gba àwẹ̀ tó tó di pé ó dá Ìsìlámù lẹ́tẹ̀lẹ̀ o.
Wọ́n ní wọ́n ti máa ń gbààwẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé Muhammadu kó rẹ̀ dé.
Àmọ́ Muhammadu ìgbà tó ti fẹ́ ṣe Ìsìlámù tiẹ̀ wá ní ẹ̀yin tẹ́ ń jẹun, ẹ tiẹ̀ mọ bó ṣe ń rí fẹ́ni tí òrò ń jẹjẹ, torí ebi máa ń pa débi pé ó lọ faṣọ ẹ̀yáwó.
Ebi náà fi wò ó dàgbà. Wọ́n ní Muhammadu gbà tó dé ló wá wò pé kó wọn tún mú òun lọ opportunity àwẹ̀ tó ń gbà ní Saudi, kó wọn jọ ìrẹ̀mọ́rin àjò Ìsìlámù.
So Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Muhammadu tó jòjìṣẹ́ Allah, ó lọ fi aṣọ ogun ẹ̀, ó lọ fi yáwó.
Kábíyèsí Elédùmarè, odidi òjíṣẹ́ Allah, aṣọ ọrùn rẹ̀.
Kò rí nǹkan jẹ, sápà ló mú.
Wọ́n ní Muhammadu Ṣèyíkì wa, mufti wa, ìmáàmù gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n ní Muhammadu Saudi ó tún faṣọ ogun rẹ̀ yáwó nígbà tó ọ̀pọ̀lọpọ̀ ebi.
Ó lọ bá àwọn Júù, ó ní kó yá òun lówó, ó bá ṣàgbàṣọ ogun, ó bá gbé fún wọn.
Àwọn ọ̀tá rẹ̀ tálà ní ọ̀bọ̀lọ̀ bá wọn ṣe, lọ́pọ̀lọpọ̀ ebi bá pọ̀ jù ọ̀tọ̀ dọ̀rẹ́.
Muhammadu bá gbàṣọ ogun fún wọn, ó ní ẹ ṣáàjọ, ẹ má jẹ́ n kú báyìí, ẹ jẹ́ n rí nǹkan jẹ, ẹ yá mi lówó, ẹ jọ̀ọ́, bójú jẹ àwọn ní ta fún mi.
Ìgbà tẹ́bi pọ̀ lápọ̀jù, Muhammadu gbalẹ̀ àwọn Júù lọ padà yáwó gbẹ̀yà ayé ẹ̀ ni.
Wọ́n yá Muhammadu lówó náà, ó ṣàgbàṣọ ogun ẹ̀ fún wọn.
General Imam wa ní at the end of day, Rasulullah Saudi ọ̀padà fáṣọ ogun ẹ̀ yáwó ni. Kí ni
Fún ẹni tó bá fẹ́ mọ bí tá a ti kà á.
Wọ́n ní fún ẹni tó bá mọ bí tá a ti ka ááyà yìí.
Ibẹ̀ ló pè ní Sahih Bukhari 2916.
Wọ́n ní ibẹ̀ ní Sahih Bukhari 16.
2916.
2916.
Tẹ bá ń gbọ́ tó máa ń pò pé ebi nípa mọ́nàmọ́ná kú, ebi ló pa Muhammadu kú.
Wọ́n ní yà lọ́jẹ́ òjíṣẹ́ Allah kú o.
Kò rí nǹkan jẹ, ẹnu ẹgbẹ́ ẹ̀.
Ẹnu ẹgbẹ́ bí ìsasùn.
Tẹ bá ń gbọ́ tó bá ń sọ pé sápà, orí Muhammadu ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
Wọ́n ní tẹ bá ń gbọ́ sápà láì ṣe àjá sápà Jákàndé, wọ́n lẹ́nu Muhammadu gbẹ́tẹ́ kú ni.
Tẹ bá ń gbọ́ sápà, àmọ́ ajánásì kò yẹ ká débì bọ̀, ẹ jẹ́ ká fẹsẹ̀ kan débẹ̀ torí látijọ́ tá a ti ṣe wá sí i pé Muhammadu jí pátá, àwọn àáfàá yìí wọn ò tí ì rẹ́rìí mú wa, wọ́n kàn ń jà kiri, wọ́n ń jà sọ́tún jà sósì.
Wọ́n ní ká tún tẹ̀síwájú pé látijọ́ ta ti ń ṣe wáàsí wa bọ̀ pé Muhammadu o òjíṣẹ́ Allah lọ kó ló ń kígbe ó jí pátá gbé. Wọ́n láwọn àáfàá ilẹ̀ Yorùbá, àwọn akéwú tọrọ jẹ àwọn ẹgbẹ̀rún kan, wọ́n ń sá sọ́tún, wọ́n ń sá sósì ni wọn ò tí mọ̀ tó fẹ́ gọ sí báyìí.
Wọn ò tí ì rí ẹ̀rí náà, wọn ò tí ì mẹ́rìí náà wá.
Wọ́n lẹ́ wọn ò tí ì rí ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀.
Ẹ jẹ́ àtẹ̀síwájú.
Akí no rider.
No rider, you are welcome. Nígbà tí wọ́n lọ sójú ogun kan tó ń pè lógun Badri.
Wọ́n ní ọdún yẹn lọ́hùn, wọ́n fẹ́ lọ kógun ja ìlú kan bí wọ́n sì máa ń kógun jà ìlú kiri.
Wọ́n fẹ́ lọ jalè, wọ́n fẹ́ lọ digun jalè.
Wọ́n ní wọ́n fẹ́ lọ jalè, alọ́ kó ló ń kígbe sẹ́ẹ̀tì àwọn.
Ìgbà tí wọ́n jalè tán, tí wọ́n kẹ́rù, tí wọ́n kẹ́rù.
Wọ́n nígbà tí wọ́n ba àwọn aráàlú yìí inú jẹ́ tán, wọ́n pa wọ́n lọ́mọ, wọ́n pa wọ́n lọ́kọ, wọ́n pa wọ́n láya, wọ́n bà tiwọn jẹ́.
Pátá pupa kan wà tó rẹwà gan.
Wọ́n ní pátá láyé gbà ní fẹ́yìntì ẹ̀ lágbọ́yé ohun tí General Imam sọ.
Àwọ̀tẹ́lẹ̀, àwọ̀tẹ́lẹ̀.
Wọ́n láwọ̀ tẹ́lẹ̀ yẹn, àwọ̀tẹ́lẹ̀ yẹn, wọ́n ní gbà ní bíi pé wọ́n ẹ̀sẹ̀ mọ introduce fún wa Nàìjíríà gbà yẹn, wọ́n tẹ̀ introduce pátá fún wọn ní Saudi gbà yẹn ni.
Àjánásí, àwọ̀tẹ́lẹ̀ ó rẹwà pọ̀.
Ọwọ́ arẹwà ọjọ́ wọn àkọ́kọ́ tí Muhammadu kọ́kọ́ rí pé ẹ̀yìn bá kínní yìí pàdé rí ọlọ́mí tí a sọ.
Àmọ́ fún ẹni tí ò bá mọ̀, Muhammadu ti máa ń wọṣọ Aisha tẹ́lẹ̀ nù ilé tó máa fi ń jó fún Aisha.
Wọ́n ní fún ẹni tí ò bá mọ̀, òjíṣẹ́ Allah ní tí máa ń wọṣọ ìyálàyà yín Aisha.
Aisha. Àmọ́ wá fẹ́ ṣe ní tòkè tilẹ̀ ló fi rí pátá yẹn, ló fi jí pátá yẹn.
Wọ́n lọ fẹ́ ṣe ní tòkè tilẹ̀ ló wá lọ jí pátá yẹn gbé.
Nígbà tí wọ́n gbé ẹrù délé, Muhammadu bá gbé ẹrù sọ́dọ̀, ẹ̀yin ọmọọṣẹ́ mi màá máa pín tó bá dọ̀la.
Wọ́n nígbà tí wọ́n ti kẹ́rù, tí wọ́n kẹ́rù, tí wọ́n jàjàbọ́, tí wọ́n ti kó délé, tí wọ́n kó gbogbo ẹrù tí wọ́n kó látòjú ogun, tí wọ́n kó sínú stọ̀. Òjíṣẹ́ Allah wa ń sọ fáwọn ọ̀daràn ẹgbẹ́ rẹ̀ pé ẹ mọ lọlé o, ẹ lọ fẹ̀dọ̀ lérí òróró, tó bá dọ̀la á divide ẹrù.
Ìgbà tó dọ̀ ọjọ́ tá a wí dé, ọjọ́ kejì dé, ọjọ́ tá a wí dé, wọ́n dé tọ́pẹ́ ẹrù.
Wọ́n ní ibi tá a lò jìnnà ìgbà tíjọ́ tílẹ̀ sùn ilẹ̀ mọ́.
Ọlọ́jọ́ kọjọ́, ọlọ́jọ́ kọjọ́, àwọn sàábé bá dé, àwọn ẹ̀mẹ̀wá ìtọ́jọ́ ń digun jalè.
Àwọn kógun dé, wọ́n dé padà bọ́jíṣẹ́ wa.
Wọ́n bá ní Muhammadu jẹ́ ká pín ẹrù fún wa ń tiwa.
Wọ́n ní ìrẹ́ òjíṣẹ́ Allah jí ká pín ẹrù tá a jí gbé látọjú ogun dé.
Gẹ́gẹ́ bí olórí, Muhammadu bá ń yọ ti lágbájá fún lágbájá, ó ń yọ ti tàmẹ̀dù, bó ṣe ń fún tọ́ílẹ̀tì Ògbómọ̀ṣọ́ ló ń fún Sharafadeen Arab level, irọ́ lásán. Bẹ́ẹ̀ ló ń fún Mufti Oníbẹ̀lẹ́nu.
Wọ́n ní bó ṣe ń fún tọ́lẹ̀tì ìlú Ìwó ló ń fún Sàràfà Arẹ́mú sọ̀rọ̀ Arab level.
Bẹ́ẹ̀ ni ó fún Rashidi ọmọ àlèwò náà, ó ṣà ń fún wọn tiwọn.
Wọ́n ló fún Rashidi náà, olórí ibú ọmọ òfò ọmọ àdánù.
Ìgbà tó wá dorí kó fún ajá ní Bello.
Wọ́n nígbà tó wá fẹ́ fún ajá ní Bólú àtòkúmọ̀kù àmọ̀rìn ọ̀run mọ́ lọ.
Wọ́n bá ń wò wọ́n rí pátá pupa.
Wọ́n ní wọ́n fi pátá pupa ṣàwátì o.
Ní ìkan orúkọ ẹ̀ ń jẹ́ Ìmọ̀ràn ní ẹlẹ́yà tí wọ́n dá padà láti Saudi.
Wọ́n ní kẹ́ńbẹ́ tó lọ fi gbogbo ọjọ́ ayé rẹ̀ tó lọ fi kéwú Saudi, orúkọ rẹ̀ ní Ìmúránì Ẹlẹ́hà.
Ló bá ń sọ pé ah, Muhammadu Rasulullah, àkísà ni àbí ankashif àbí pátá àárín ibo ló wà.
Ó ṣókùnkùn sí Ìmúránì Ẹlẹ́hà ni. Wọ́n á béèrè lọ́wọ́ òjíṣẹ́ Allah pé ah, pátá yìí àbákísà àbí àwọ̀tẹ́lẹ̀ yìí, ibo ló wà? Kẹ́ pupa yẹn ibo ló wà?
Ìmọ̀ràn ẹlẹ́yà wá ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́.
Wọ́n ló ń yọ̀rọ̀ sọ.
Ní Saheed Àkúnmí ó bá ń gbà ń dì pé bàbá ẹgbọ́n sókè, ẹgbọ́n sókè.
Wọ́n ní bẹ́ẹ̀ làwọn atọ́kùn rẹ̀ yẹn Saheed Ràkúnmí ní máa ń gbá lórí wọn di pé ẹgbọ́n sókè bàbá.
Ràkúnmí. Ó bá ń gbà pé bàbá ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè Anakumulai.
Níṣẹ́ kún láì.
Ló bá ní pátá tá à ń wá ìpátá pupa yìí, Muhammadu ló jí. Ìmọ̀ràn ẹlẹ́yà bá sọ̀rọ̀ sókè.
Saheed Ràkúnmí ọláyọ̀ ọ̀pọ̀ Òun nìkan ló lè sọ̀rọ̀ ojú òjíṣẹ́ Allah pé bàbá àníkan táwọn wáyé ilẹ̀ ṣàfọwọ́ra rẹ̀.
Ẹ̀yin lẹ gbé. Muhammadu bá lóun kọ́ lòun gbé, Muhammadu bá lóun kọ́ lòun gbé, Muhammadu bá lóun ń bọ̀, ó bá wọlé. Ìgbà tí Muhammadu máa jáde padà,
Wọ́n ní ọ̀rọ̀ ìmáàmù, wọ́n ní ọ̀rọ̀ pèsè jẹ́ mọ́mọ́dù lọ́wọ́, ọ̀rọ̀ di hùn.
ọ̀rọ̀ pèsè jẹ,
Mọ́mọ́dù ó bá dérí kodò, ó bá wọnú ilé lọ.
ó di hùn, ó di à. Muhammadu bá bọ́ta, ó bá ní Allah tún ti sọ àyà kalẹ̀ o.
Ká tó lajú, ká tó ṣẹ́jú, ìwọlé Mọ́mọ́dù lárí àti jáde wọn àti Jìbìrìlù wọn jọ jáde wá o. Ó ní Jìbìrìlù tó ti sọ̀rọ̀ sókè.
Alọ́kó lóhun kígbe. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ibi tá à ń sọ yìí ní Sunan Abu Dawud 3971 ní Muhammadu bá sọ fún wọn pé
Wọ́n níbi tá à ń sọ yìí ní Súnẹ́ Àbúdàwúdù
3971.
3971.
Muhammadu bá bọ́ta, ló bá wọlé padà pé Allah ti sọ̀rọ̀ sókè o.
Wọ́n ní Mọ́mọ́dù odoríkodò wọlé lọ, ló bá gbójú sókè jáde, òun àti Jìbìrìlù wọn fara wọn lọ́wọ́ jáde. Ó lálàá ti sọ̀rọ̀ sókè.
Ó bá ń sọ pé Allah ti sọ Quran kalẹ̀ ní Quran 3161.
Ó lálàá tún ti ṣe létẹ́ẹ̀sì o, Quran 231 àtún ti jáde o.
Quran 3161.
Quran 3161, Allah ṣe létẹ́ẹ̀sì.
Allah wa Muhammadu wa ń sọ fún Muhammadu ló wá ń sọ fún wọn, ó bá wọlé jáde pé Allah sọ pé òjíṣẹ́, báwo ni òjíṣẹ́ òun kan ló ṣe máa fi ẹ̀sùn olè kàn nípa ìṣòdodo rẹ̀?
Wọ́n ní ìgbà tí ọ̀rọ̀ di hùn mọ́ Mọ́mọ́dù lọ́wọ́ tó dorí kodò tó wọlé lọ, àbájáde kóòtù, ó ní Allah tún ti fi àyà rẹ̀ ń ṣẹ́ o, wípé báwo lòdìdí òjíṣẹ́ Allah sì máa já lọ kó ló ń kígbe.
Pé àmọ́ ẹni tó bá jalè tó jí pátá pupa yìí, tó bá di ọjọ́ ìdájọ́,
Wọ́n ní bẹ́ẹ̀ ni tó bá jalè tó jí àwọ̀tẹ́lẹ̀ pupa yìí gbé, tó bá di ọjọ́ ìdájọ́, ọjọ́ gbèǹde,
wọ́n á gbé pátá pupa yẹn, wọ́n á gbé sí lọ́rùn.
Láì jẹ́wúrẹ́ gbé, wọ́n ní wọ́n fi pátá pupa kọ Ọlọ́run. Àwọn tó jẹ́wúrẹ́ gbé lẹ̀ Yorùbá wọ́n mọ̀ sí bẹ́ẹ̀ fún.
Ṣé mọ̀ pé ànábì wa lò ó bá jẹ lọ, àwọn bá ní "Ah, Allah tó ti sọ àyà kalẹ̀, kí la máa ṣe? Jẹ́ ká gbà fàlà, ká gbà fàlà nìyọnu." Wọ́n bá gbà fàlà.
Wọ́n ní ọgbọ́n tuntun tánẹ́bí mú wá yẹn, ọjẹ́ lọ, àdé àgídí ni ọjẹ́ lọ. Wọ́n wá dúró dè lọ́jọ́ iwájú.
Àmọ́ wọ́n ní tí bí lọ́ba lọ fógún ọdún,
Ah, ìmáàmù wa ní tírọ́ bá lọ fógún ọdún, ọjọ́ kan ló ń bọ̀.
àfi bí kan náà wọn sàábé ṣe wọlé lọ́jọ́ kan, bó ṣe ká Muhammadu tó wọ pátá pupa náà.
Wọ́n ní kan nínú àwọn ajagun ta Muhammadu bóun ṣe rìn gbèrègbèrè mi títí wá sísì tí ó gbẹnu sí wá kiri.
Ìgbà tí yẹn ń júwe Muhammadu, ó lóun ò tí ì rí nǹkan tó rẹwà lára Muhammadu rí àfi pátá pupa yẹn.
Ó ní láti jọ́ tóun ti mọ Muhammadu bí aṣọ tí ó yà lé kún èyí tó yà lé jìká, aṣọ tí ọba tìlà kìsà ni mọ́ ń wọ̀ kiri.
Bí àkísà alákìísà,
Bóun sá wọlé òun bá bàbá Fatima náà lé lòun kẹ́ pẹ̀lú pátákó pa á.
àfi pátá pupa yẹn. Àbálà àbábọ̀, ìgbà tí Muhammadu wá kú tí májèlé pa sọ́lẹ̀ lásán.
Wọ́n nígbà tí egbògi olóró ó ṣe Muhammadu jàǹbá látọ̀dọ̀ Kàyíbá, ó fi kan sínú ẹran ẹ̀gbẹ́ sí àwọn àsìmọ́ ọdún
Bẹ́ẹ̀ ni, ó soríire, ó soríire. Pẹpẹ súpù, pẹpẹ súpù ló jẹ, pẹpẹ súpù.
pẹpẹ súùpù tó láta.
Ó bá tọ̀run àrè má bọ̀.
Wọ́n ní ó dágbére fáyé.
Ah, Muhammadu bó bá jẹ́ kú kí pààyàn, àbábá Muhammadu, àbábá Muhammadu, ah, ah,
Ọjà kóró. Bàbá Muhammadu ọ̀kan mẹ́fà lẹ́gbàájì àwa ò bá kọ́ ó sì ṣe bí kí n mọ sọ.
àbábá Muhammadu, àtúnkàánú rẹ̀ fa. Nígbà tí Muhammadu kú tó jẹ sọ́lẹ̀ táwọn ìtàn,
Àtúnkà ni. Wọ́n nígbà tí Muhammadu wá jẹ ògùn èkúté tó fayé lẹ̀ tó fọ̀run ṣe bùgbé.
wọ́n bá mú pátá pupa yìí, wọ́n bá ń fẹ́ sin Muhammadu, wọ́n bá tẹ́ pátá pupa yìí, wọ́n jù sí láyà pé okú ti ní Allah ní ẹni tó bá jí á gbé sọ́rùn lọ́jọ́ ìdájọ́.
Pátá tí bàbá wa ìmáàmù ní pátá tí Muhammadu jí gbé lọ́jọ́ kìíní àná, ìgbà tó wá fayé lẹ̀ tó fẹ́ fọ̀run ṣe bùgbé, àwọn jàǹdùkú rẹ̀ tó jọ ń jà, wọ́n jọ ń jagun kiri ìgboro Kaaba, wọ́n ní pátá yìí o, òjíṣẹ́ Allah gangan ti sọ pé ẹni tó jí pátá yìí gbé, wọ́n gbọ́dọ̀ fi kọ́ lọ́rùn kó tó kú ni.
Wọ́n bá gbé pátá yìí sí Muhammadu lọ́rùn.
Wọ́n bá fi kọ́ lọ́rùn láì sẹ́ni tó jẹ́ ewúrẹ́ gbé.
Wọ́n bá da yẹ̀pẹ̀ bo Muhammadu.
Wọ́n da yèpẹ̀ bó.
Fún ẹni tó bá fẹ́ wò, ibẹ̀ là ń pè ní Jami àti Mid 10 four eight
Wọ́n lẹ́ni tó bá fẹ́ wò bẹ̀ là ń pè ní Jami àti mi 10
48.
1048 mi jẹ́ ti máa rí ìpàdé yẹn.
Torí àwọn òní àní ka nǹkan bí ká má kàbí tá a bá ti ń kà jáde.
Àwọn èsà asọ̀rọ̀ mọ́ lẹ́rí, asọ̀rọ̀ lẹ́rìí là wà.
Bẹ́ẹ̀ ni, tá a bá sọ pé náà ń jó lórí èmi, a máa kó irú ẹ̀ wá.
Wọ́n ní ká lọ kérú ẹ̀ wá kó débi.
Àwọn ò sínú ẹni tó máa parọ́ mọ́ baba ńlá wa tá a máa parọ́ mọ́lẹ̀ Yorùbá tí ò ní lẹ́rìí.
Wọ́n ní àwọn èsì ọmọ àlè akótilétà tá a mọ̀ fọwọ́ sí dúró ilé bàbá wa.
Torí tẹ bá wò nígbà tí ayé ti dáyé social media yìí,
Wọ́n nígbà táyé ti dayé ẹ̀rọ tó ti dayé amóhùnmáwòrán.
tó bá jẹ́ pé bọ́ ṣe parọ́ mọ́ baba ńlá wa pé wọ́n ń fìyàn borò, òòrùn ń gbéyàn ń pa obìnrin,
Wọ́n ní tó bá jẹ́ pé àsìkò yìí ni wọ́n parọ́ mọ́ àwọn bàbá wa pé wọ́n ń fìyẹn gbòòrò nílẹ̀ Yorùbá wa.
ó yẹ ká ti róríṣiríṣi tó ti máa gbé wá síta.
Wọ́n ní ó yẹ ká ti rí oríṣiríṣi aláràǹbarà ìlú lóríṣiríṣi tó ti fàwọn èèyàn sí tuntun lọ.
Bọ̀ àwa ti ní ọ̀pọ̀lọpọ̀ bí Muslim ṣe ń pààyàn nílẹ̀ Haúsá ní gbogbo òlúkìlú káàkiri.
A ti ní oríṣiríṣi àwọn mùsùlùmí lọ́kùnrin, mùsùlùmí lóbìnrin tí wọ́n ti ń fa àwọn èèyàn ṣètùtù fàlà.
Tó dẹ̀ jẹ́ pé lọ́dọọdún lẹ́ẹ̀kan tó bá ṣí ṣìgìdì aláàlẹ́ Mẹ́kà, ó máa ń pààyàn tó 7,000, 8,000.
Fún ẹ̀yin tẹ́ ẹ múra Saudi Arabia lọ́dún tó ń bọ̀ wá, ẹ dágbére pé ẹ fẹ́ rìnrìn àjò àrìmọ́bọ̀ torí ẹ̀jẹ̀ yẹn náà fi ń bọ àlá.
Ẹ̀ẹ̀kan tó bá sílẹ̀, ó máa ń pa àwọn èèyàn ń pakúpa.
Ajogun àlá ẹ̀ẹ̀kan láàrin ọdún kan tó bá sílẹ̀, ó lè pààyàn 1 million.
So ẹ jẹ́ ká gbé máìkì lẹ̀ kí a kí àwọn èèyàn wá ń lè.
Ojú di next week
No rider, you are welcome.
Ẹ bàbá wa tó wà nísàlẹ̀, ó dà mọ́ fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Lẹ́yìn ẹbí fẹ́ sọ gbólóhùn kan, ṣé ti rí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nílé lóko lẹ́yìn odi, we are international wáàsí, oníwàásí àgbálágbálágbálá yé ni wá. Àwọn ò ń ṣe local, àìṣe local champion, we are international, all over the world ló ń gbọ́ wa. Ọmọ aláàgán ló ti wá ṣe àbẹ̀wò fún wa yìí. So àwa ò ń ṣe local, àwa worldwide. Ẹ bá wo gbogbo àtàwọn àyè by different country láwà and then connect. We are oníwàásí àgbáyé. À ń bọ̀ wálé ní yíyẹ ìyá fẹ́ wá joyè wáàsí àgbáyé lọ́dọ̀ ṣèyíkì wa tọlọ́lá jùlọ, Ajani Bello. Kí Ọlọ́run bá lọ́rẹ̀ ní bàbá.
Èèyàn kan ní ó yẹ ká gbowó fíṣẹ̀bílì láì àkọ́ mọ́ṣáláṣí.
Ìgbà ń bí àti ìgbà ń bí.
Àwa ò kí ń gbà, àwọn atọrọjẹ ló ń gbà.
Ẹ wá ní ká bá wa double tap.
Aborúbọyè gbogbo lé o.
Gbogbo àtọ́sà.
Ẹ bọ ẹ Bọ tí wàá ti bá tap, ẹ ti sanwó nìyẹn.
Olówó Èkó, ẹ ti wé láwà níṣẹ́ yìí lẹ fẹ́ jẹ ìmáàmù Ìlọrin àbí wọ́n ti mú yín ni?
Ìmọ̀ọ́mù àgbà gbogbo Nàìjíríà.
Ẹ kú iṣẹ́. So ṣe rí gbogbo nǹkan tẹ́ ṣe báyìí, kì í ṣiṣẹ́ fáwọn ọmọ ẹ káàárọ̀ ojíire ti Nàìjíríà ní ti gbogbo Yorùbá àgbáyé lẹ́ ń ṣiṣẹ́ fún. Iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe. Ó yẹ ká máa kí yín kẹ́ kú iṣẹ́. Kò ní sún, kò ní rẹ̀ yín nígbàrà gbogbo àwọn irúnmọlẹ̀ wa, nígbàrà àwọn aṣáájú Oòduà, àwọn aṣáájú wa tí wọ́n tún gbogbo nǹkan ṣe káwọn oníradàradà ibà yìí kó tún dé. Ọwọ́ yín lókèlókè ló máa lọ sí o. Ẹni sẹ́kú lọ́mọdé, ẹni dàgbàdàgbà ò sí o. Gbogbo nǹkan tẹ́ni kálukú ń wálé ayé yín, àtàwọn tó wà ní Nàìjíríà, àtàwọn tó wà lókè òkun, ìlọsíwájú máa wà fún ẹni kálukú wa o. Mo kàn ní kí n gba bí kí n kí náà ni. Mo máa ń gba bí sometime, mo máa ń gbọ́ ètò yìí báyìí, inú mi dẹ̀ máa ń dùn.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbogbo ilé, ẹ bá wa follow Ẹpọ̀n Àlà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ follow mọ́ Ẹpọ̀n Àlà. Ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé Ẹpọ̀n Àlà. Ẹpọ̀n Àlà dà. Ẹ̀yin obìnrin tí ìdí yín gbẹ, ẹ bá wa follow Ẹpọ̀n Àlà.
Ẹ̀pọ̀n aláàkọ́ òbò aláàlẹ́ Òbò aláǹkọ́. Ẹ follow òbò aláà náà.
Lone Rider lè ṣí mic. Lone Rider, you can open your mic.
Hi. Hey, hello.
Yeah, you're welcome. Yeah, so.
Thank you.
So gbogbo ilé, tẹ bá ní nǹkan tẹ fẹ́ mọ̀, tẹ fẹ́ béèrè nípa Islam, ọmọ Allah gangan ló wà níbí báyìí, a lè béèrè lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ máa ṣàlàyé fún wa tí ò ní fi kan bọ̀kan nínú.